Fit that we need to honor at least three personalities from different religions.
Ní last year.
The last year, September 21st. So we postponed the program to November 30th to celebrate the Oyo State. The world celebrate their own 21st of September, which will also mark it. But by November 30th, we celebrate, we bring it a kind of, we make it to become our home for your state International Peace Day celebration, which His Excellency Engineer Seyi Makinde approved for us to celebrate, and we did and celebrate. And in the course of meeting here in this office, the committee put us together and did feel that we need to celebrate and recognize people who have been doing good to three religions in the state. Regardless of their religion, they help people, they don't mind their faces, their skin. So ìyẹn ló wá mú wa pé okay, orúkọ àwọn wo la fẹ́ mú. But I'm one of your followers. I follow all your programs and I felt that, oh, this man tó ń ran àwọn èèyàn lọ́wọ́ láì wo ẹ̀sìn, láì wo àwọ̀, láì wo ibi tó ti wá, and you don't even mind their background, and you are helping them. So we did feel to give you an ambassador of peace of your state, which is last year, 30th of November, which we did House of Chiefs at the Secretariat, the Agodi, Ibadan here. And it was a team of caliber people that were present in that meeting. It was a massive meeting. We gave award to Oriyomi Hamzat as Ambassador of Peace of your state for Muslim Week. Then we gave award to Awosika of traditional religion wings. And we did feel that in the Christian circle, we give award also in absentia to Agbala Gabriel and Ademola Amosu. We were expecting you, people are eager, the mass, àwọn ẹ̀dá Ọ̀yọ́ State wọ́n gbà Ademola máa wálé ní àwọn máa rí lẹ́nìí, èrò pọ̀ gan-an pé both gallery and everywhere fill up. Over, we have over, no, especially at the outside, people are waiting.
Last year, last year, is it last year?
Yeah, last year, 30th of November.
November, yeah.
We were outside the country, like Canada or there and that. I even follow your program.
I lọ sí UK, UK la lọ.
I follow your program in UK when you arrive and everything. I follow the program. So we felt that this man God has sent, in every generation there's always a Joseph that will deliver their people. Because some people are in slavery and they needed a deliverer. It took Joseph to take them to that land, and by the grace of God, they were there for years until Pharaoh did not know Jesus came on throne. They were enjoying the land. And that's what they call Goshen. Because they were enjoying the land, they were grazing, they were, in fact, their farming, their produce was one of the best in the land of Egypt. Àgbà ewo làwọn ẹni yìí gan. Tó bá gbé tomato, ó máa wù gbọ́ngbẹ́ eléyìí ó wù. So people felt that these are people of God, but they are people of God. So, and God has raised us in Joseph of our time in Oyo State.
Thank you, sir.
And you happen to reside in Oyo State, even precisely Egbeda local government. I've been your place before. You don't know. I've been your place before. So I've done my findings. I've gone round to gbogbo tó ń ṣẹlẹ̀. Even your place, I've been there. You don't know that I've been there. And we discovered that your type is not common. And téèyàn bá ń ṣe irú nǹkan báyìí, you must not relax. There will not be opposition. I've never seen anyone that does that that will not have opposition. Daniel did good thing to the land. And despite the good deed of Daniel, there are men that still said, why Daniel will pray to his gods? He did not pray to our own God. They still crucify Daniel. Pẹ̀lú gbogbo nǹkan dára tó ṣe fún ìlú wọn, tó ń gbàdúrà fún ìlú, kálàfíà ìjọba gbẹ. And because of the wisdom of God in Daniel's life, he was able to start generation of kings. Wọ́n kàn sí àwọn ọba yẹn because wọ́n rí potential ní Daniel. So God has raised you as a Joseph, as a Daniel of our time. Don't give up. We are here to encourage you. We are here as a government of your state, government of your state, to encourage you that the good work you are doing for our people in your state, don't stop it. Out of thousands, you know this story very well. You are a preacher. I'm also a preacher, as a reverend minister for that matter. You know that out of people that Jesus healed, out of 10, only one that came back to life. You just give up. But there's a message God wants us to learn from them. That's why you are doing good to people. Don't I'm you need people give up what you are doing.
Yes, sir.
There's a purpose why God called you.
Yes,
There's a reason. There's nothing happened by accident. Nothing happened by chance.
Yes.
Nothing happened by luck.
Yes.
Ohun kan ṣe pẹ̀lú àpò sásìkò tó lọ sí máa yé.
Yes, sir.
Tọ́lọ́ bá gbé yẹn kalẹ̀ fún iṣẹ́ kan, ó ní ìlú gbé kalẹ̀.
Yes, sir.
Ìdí yẹn gangan ni. Tẹ bá wo ìtàn ìgbà tí David lọ sí ojú ogun, nobody recognized that David. Ó lọ, Láti lọ fún àwọn ẹgbẹ́ ẹ̀ lóúnjẹ gbà tí ò sí yẹn lé mọ́ ni o. Kò ní kan David. Táwọn ní ká pè, kò ní kan David pé ló bá gbóúnjẹ lọ. Wọ́n tiẹ̀ wò wá gbé wá ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́ adébẹ̀. Wọ́n wá rí pé òmìnira kan wà tó ń dà wọ́n láàmú pé ta ni Ọlọ́run gan ní Ísírẹ́lì? And David said, "Who is that man to fight the God of Israel? No, I will dare him." He said, kò wá nídìí bí?
Yes, sir.
Ṣé kò wá ní tí bàbá fi pé wá gbóúnjẹ wá lásìkò yìí? Ó nídìí náà. There's a reason why God raised you at this time. And ohun kan tó wọ́n ní pé irú Ọlọ́run ni ò sí lóyàn pọ̀.
Hey.
Tẹ́ ẹ bá lẹ̀ ṣe mọ́, Ọlọ́run á raise 1,000. Tẹ́ ẹ bá rántí Elijah, ó ní, "I'm the only prophet that remain in the whole land, no one again."
Yes, sir.
7,000, because I still have 7,000 prophets, I have not bowed.
Yes, sir. Yes, sir.
So in this course, I want to just see it as a part of what God wants you to pass through. With that story, there won't be glory.
Yes, sir.
This is your story, sir.
Yes, sir.
Behind every story, there's always a mighty glory. Ìtàn agbọ́dọ̀ kọ ìtàn ká tó rí ògo. Tí ò bá sí kò sógo.
Yes.
So, and I'm extending this greeting also from the body of Christ in Oyo State, the Colonel Retire Apostle Akinyemiji Joshua, the chairman of CAN in Oyo State, sent his word yesterday. He called me on phone and he said, I should extend his word to you, that he's interested in the case. He have received call from diaspora, he have received call from people that what is the body of Christ doing on this issue? And I said to them, I have already invited you that we know what is happening and we want to encourage you and strengthen you more. That keep doing what you are doing. You are not doing for yourself, you are not doing for your family, but you are doing for the generation unborn. That the legacy will be said that once upon a time, a man lived and he put a legacy on ground. Àwọn ọmọ yìí gan máa jẹ́ ọmọ tẹ̀ tí ìdí ajẹ́ náà wọ́n á máa ń pẹ́ Adémọ́lá Amósùn kan wà nígbà kan rí tó sì bàbá. So in this course, we want to employ you to just keep doing good.
Thank you, sir.
Ẹ má rí lẹ́nu kan tẹ́ ẹ ṣe. Then two, concerning this young man, you may not understand that yeah, the issue on grant is something that has been passed, and we must let it behind us.
Yes, sir. Yes, sir.
Let's forge ahead and see the good thing that will come out again.
Yes, sir.
Because I know the God that supplies all needs, He sees your heart.
Hallelujah.
He keeps supply for you.
Amen.
That's why Paul said, he beat his chest, "My God will supply all your needs
According to his glory.
Glory in Christ Jesus our Lord."
Yes.
Èmi kọ́ ni o, ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè fún gbogbo àìní yín.
Hey.
Every need will be met by God because He knows your vision, He knows your aspiration, He knows your mind.
Amen.
So I don't want to relent. And on this course, on this note, the award of last year, we will present it today. Then today happen to be the 11th day of June, the year 2024 of the year of our Lord Jesus Christ. You become ambassador of this office.
Ha.
Because this is Interfaith office. You are ambassador of my office from today as well. So that we are seeing the good work you are doing. We want you to keep it up. Any area you want us to come in, you can come in. But for now, we are making you ambassador of Interfaith office, office of the governor of Oyo State.
Ah.
In the year 2024, 11 days of June. So I want to keep doing the good work you are doing. Please don't give up. The challenges is all part of life, and that will not make you to stop doing good to people. Regardless of anybody that will come to your way, whether Christian, whether Muslim, whether religion, traditional religion, keep doing your good, and heaven is taking record, and your day of the world is coming, and heaven will reward you.
Hallelujah.
I appreciate your coming today. We love you. We appreciate you. On behalf of His Excellency, Engineer Oluwaseyi Abiodun Makinde, the man of peace, the man that loves peace, the man that wants people to live in peace and harmony in Oyo State, we are saying to you, keep doing good things you are doing to people of Oyo State. Don't give up o.
Thank you, sir.
We may not reward you. We have no money to give you, but we are giving you our word.
Thank you. Thank you, Thank you, sir.
Don't give up.
Thank you, sir.
And heaven will back you up. God bless you.
Amen.
Thanks for coming.
Amen. Wow. Mi tiẹ̀ mọ̀ tí màá ṣe. Ẹ̀yin olólùfẹ́ wa, a wà ní ọ́fíìsì, a wà ní gómìnà ọ́fíìsì. So ní department
S Interfaith.
S
S Interfaith. Special Assistant to the Governor on Religion Matter. Interfaith.
Special Assistant to the Governor Of Oyo State
of Oyo State.
On interfaith affairs.
On interfaith Affairs.
affairs. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pátá.
Ah, what a great honour. Kò sí nǹkan tí a lè sọ ju pé ẹ ẹ ẹ ohun téèyàn bá rò pé ó lè tọ́ síyàn, tí Ọlọ́run dẹ̀ nínú orí ọ̀fẹ́ tọ́lọ́run jẹ́ kó tọ́ síyàn, kéèyàn dá gbogbo ògo padà fún Ọlọ́run nìkan. Ọlọ́run tó fi àwọn náà sípò yìí, Ọlọ́run tó fi Governor His Excellency Engineer Ṣèyí Mákindé, Ọlọ́run tó fi àwọn náà sí ipò yìí, Ọlọ́run tó fi gbogbo àwọn tó wà níbí náà sí ìgbà, so á dá gbogbo padà fún. So and I want to seize this opportunity to appreciate His Excellency Governor Engineer Ṣèyí Ọmọ Mákindé. Thank you for this. Lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú ní lórí àga ipò ńlá tẹwà. Lórúkọ Jésù, ẹ ní jábọ́. Forward ever in the name of Jesus. And I want to appreciate our father in the Lord, Reverend Femi Ibikunle, special assistant Special assistant to the governor of Oyo State of Interfaith Interfaith affairs.
On interfaith. Interfaith. affairs.
So ọ̀dọ̀ wọn lọ́wọ́. So then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ ẹ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀yà àwọn olólùfẹ́ wa, àwọn fans wa, àwọn tí wọ́n fẹ́ wa fẹ́re, because tí ò bá jẹ́ support wọn, gbogbo ohun tá à ń ṣe à lè máa rí ṣe. Àwọn la máa pè ó yẹ ẹni báyìí nílò nǹkan báyìí, kò sú wọn, kò rẹ̀ wọ́n, áńgẹ́lì ni wọ́n. Àwọn olólùfẹ́ wa jákèjádò àgbáyé, diaspora, Nigerians, àwọn olólùfẹ́ wa pọ̀. So I am citing this opportunity to appreciate our lovers all over the world. Ẹ̀yin ní ká tábà kí Ọlọ́run ká kí yín. Ẹ ṣé, ẹ̀yin ní ẹ̀yin lẹ́ ń bẹ nídìí orò tí orò fi ń dún. Tó bá ní Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá, iṣẹ́ ò lè mí ṣe iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, but ẹ̀yin lẹ wà lẹ́yìn pé bọ̀bọ́ yìí máa lọ, àwa ń bẹ lẹ́yìn, máa pè wá, á dẹ̀ máa jẹ́ kó dẹ̀ ní sú yín. Ẹ wo bí tí Ọlọ́run sì wá dé o, ó sì wá lọ́dọ̀ special adviser on interfaith affairs, special assistant sí governor. Sọ̀dọ̀ wọn láwọn wọ́n fẹ́ present. Hallelujah, glory, glory, glory. Thank you, sir.
Yeah.
Thank you, sir.
This is an award that will have been presented last year, 38th of November. Is Peace Ambassador Award in honor of Prophet Gabriel Ademola Olasumbo Amusan in appreciation of your contribution of selfless service to humanity and religion body for your support. So I present it today, 11th day, June 2024. In the name of God the Father, in the name of God the Son, and in the name of God the Holy Spirit.
Amen. Amen. Amen.
As you receive this award today, I pray God will grant you more grace, more power, more enablement, corresponding grace to continue in good work you are doing.
Amen. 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 Amen.
The Lord will strengthen you.
Amen.
You will not be weary.
Amen.
You will not be tired.
Amen.
You will not be discouraged.
Amen.
I decree today you will not be discouraged.
Amen.
I prophesy you will not be discouraged.
Amen.
Any challenges in your life, heaven shall take them away.
Amen.
And after today, your glory will shine.
Amen.
You move from glory to glory, from favor to favor, from breakthrough to breakthrough.
Amen. Amen. Amen.
And heaven will receive you at last day.
Amen.
God bless you.
Amen.
We love you.
We love Oh.
On behalf of His Excellency again, we thank you for coming to honor this invitation, and God bless you.
Amen. Thank you so much. Ah. Wow, this is great. Eléyìí ju billions of naira lọ. Eléyìí ju owó lọ. So I want to seize this opportunity to appreciate our father, Reverend Femi Ibikunle, Special Assistant to the governor in the form of
SA Interfaith.
SA Interfaith. Governor Seyi Makinde, His Excellency. Ah, thank you so much, sir. Once again, thank you so much, sir. Once again, thank you so much, sir. Because àṣẹ tó wá látòkè tí ọba bá fọwọ́ sí, òní ò ṣeé ṣe lọ́dọ̀ ìjòyè.
Èyí tí adarí bá fọwọ́ sí, òun ló máa ṣe é ṣe nísàlẹ̀. Wọ́n ti bu ọwọ́ lù látòkè, ó dẹ̀ rí bẹ́ẹ̀ níbí. I want to appreciate eléyìí. Mi rò pé mo tọ́ sí i, mi rò pé mo tọ́ sí i bẹ́ẹ̀ sí nípa orí ọ̀fẹ́, nípa orí ọ̀fẹ́. Thank you so much and thank you, our father. Thank you, Reverend. Ẹ̀yin náà máa tẹ̀síwájú, ẹ̀yin náà ò ní jábọ́.
Amen.
Ọlọ́run yóò tún fi yín hàn fún àwọn ènìyàn.
Amen.
In the name of Jesus.
Amen.
So I want to appreciate my darling wife, my darling wife. Ibi tádùá rẹ tó sí wà lérè, Ìbùkún Olú Àjọkẹ́, ibi àdúrà sí wà lérè. So I'm dedicating this award to our lovers, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ̀yin náà gbé fún o, ẹ̀yin ni Ọlọ́run ń lò o, ẹ̀yin ni kòkò àbí ẹ̀yin ni iyọ̀ nínú ọbẹ̀, ẹ̀yin ni o. Thank you so much, our lovers. Ẹ wo governor office la wà yìí o, nípa orí ọ̀fẹ́ Jésù. So I want to appreciate you, sir. Thank you so much, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Thank you, sir. It's like, in fact, eléyìí o, like ó mi mọ mo yẹn feel like ó mú joy wá, like ó mú joy wá, ó mú joy wá. Thank you. So iléeṣẹ́ ẹ ẹ ẹ sorry, as governor office yìí àti gbogbo agbègbè rẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú ẹkún wá kò ní ṣẹlẹ̀.
Amen.
Gbogbo àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀ pátápátá, ẹ wà ní àlàáfíà.
Amen.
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 Ẹ gbàdúrà fún Jerusalem, àwọn tó fẹ́ wọ́n ṣe rere, àwa fẹ́, àwa ní ó ṣe rere.
Amen.
Bí a ti gbàdúrà fún governor office, bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Wọ́n máa tẹ̀síwájú.
Amen.
Nígbà ẹ ẹ ní ti ìjọba bàbá wa tó ń lọ lọ́wọ́ yìí, ti ṣe His Excellency Governor Ṣèyí Mákindé, ara yóò túbọ̀ tu ìpínlẹ̀ Ọ̀yọ́.
Amen.
Ara yóò túbọ̀ tu ìpínlẹ̀ Ọ̀yọ́.
Amen.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ gba òmìnira.
Amen.
Ó yá, lọ lékè.
Amen.
Máa tẹ̀síwájú.
Amen.
Máa tẹ̀síwájú.
Amen.
Máa tẹ̀síwájú.
Amen.
Aboyún ibẹ̀ kó máa bí.
Amen.
Aboyún ibẹ̀ kó máa bí.
Amen.
Àwọn aláìní ibẹ̀ kan máa ní sí.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí. Now, Reverend, lẹ́yìn ipò tẹ́ ẹ wà yìí, we pray for greater promotion.
Amen.
In the name of the Lord Father.
Amen.
The Lord Son.
Amen.
The Holy Spirit.
Amen.
Ẹ ṣé, sir. Thank you, sir. Mo dúpẹ́, sir. Mo dúpẹ́, sir. Mo dúpẹ́, sir. Mo dúpẹ́, sir. Máa ń gbé káwọn ará lè rí. Ó ti rí báyìí. No, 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 no. Máa ń gbé báyìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ṣé ẹ ti ń pín in? Please, ẹ bá mi pray fún governor office. Ẹ bá mi pray fún His Excellency Ṣèyí Mákindé. Ẹ bá mi pray fún Reverend Fẹ́mi Ìbíkúnlé. Ẹ bá mi pray fún àwọn alábàáṣiṣẹ́ wọn. Ẹ bá pray fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá wa pray fún wọn. Ẹ bá wa pray fún wọn. So adẹ̀tí ló ń kú wá bí wọ́n láwọn ní head. Wọ́n ti ju. So yẹ bá ń gbé, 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 bá ń gbé. Thank you. Wọ́n tún kọ orúkọ mi Ọlásùnbọ̀. Wọ́n kọ gbogbo orúkọ mi tán. Thank you so much, sir. We appreciate it, sir. My God, yes, sir. Ẹ ṣé gan-an ni, sir. Thank you, sir. Thank you, sir. Irú eléyìí láti máa rí. Agbọ̀dọ̀ more of it in Jesus' name. Thank you, sir. Okay, I'm going to listen.
Congratulations, sir.
Yes, sir.
Actually, me being a media man in the governor's office, I should just be seen by writing. I should not be seen speaking. So that's why you see, Sherry, I am one of your ardent followers.
Thank you, sir.
And I can tell you that I monitored everything up to when Oriyomi Hamzat drove to your premises. I followed everything. And up until this morning, I still followed the development and I saw that tí ẹ bá fẹ́ tẹ́ bá fẹ́ lọ síbi gíga, ẹ gbọ́dọ̀ gbé ẹsẹ̀ yín.
Yes, sir.
I monitor feedback. What the people are saying has already been indicated.
Thank you, sir.
And somebody once said that it is to your detriment to be Muslim. I mean, that level of selflessness in this contemporary society is rare. And even when Satan looks around, tí ò ríyàn tó máa lò.
Hey. Yeah, yes, sir. Yes, sir.
Tó ti wo gbogbo àyíká tí ò ríyàn tó máa lò, ó lè kó sínú ẹranko.
Hey. Hey.
Láti kàyàn pa.
Ẹnìkan ló máa ń sọ pé pásítọ̀ ni pásítọ̀ mi sí mi. Ó ní pé bí Ọlọ́run ṣe lágbára tó mọ ọkàn, tó lè access ọkàn wa láti gbin èrò síbẹ̀, bẹ́ẹ̀ náà lè ṣù náà ni.
Yes, sir.
So in the absence of a willing tool around, kò sí ní tí èṣù náà lè
Hey.
bọ ìmọ́lẹ̀ inú ọkàn yín á jẹ́ lightness on the path.
Yes, sir. Amen. Amen.
So that everywhere you turn, there will be light.
Amen. Amen.
Even though when people think that they will take advantage of this or leverage on anything to bring you down or discourage you from helping. As a matter of fact, by reason of this your incident tó ṣẹlẹ̀ yìí, a lot of people are already thinking pé irú àwọn tó máa ń jẹ́ kó rí súnà ní ṣíṣe òun lélẹ̀. So what that means is that there are people who are following you and are praying to God pé jẹ́ kí n wà ní ipò tí màá lè emulate ẹni yìí, pé tèmi náà bá ní màá lè máa ṣe pé ṣe bí èèyàn rèé pé.
Kí n lè èmi náà máa kí n máa ṣerú ẹ̀.
But now they are seeing what is happening and they're like, so kí wá ní èmi? And as human beings, we have different temperaments. Nǹkan tí wọ́n lè gbà, mo lè má lè gbà. Nǹkan tí mo lè gbà, ẹ lè má lè gbà. It has nothing to do with spirituality or your faith or anything. It is about your person, your human nature. It is about your human nature.
Yes, sir.
So when people try to mix personality with your faith and your religious practice, then people try to be mischievous. And from all indices, from all indications, you have done well. You have not just done well, you went about doing the things you do well with good intentions and good hearts. And that is why God is vindicating you.
Yes, sir.
And God will continue to vindicate you.
Amen. Amen.
Ṣé rí program tí wọ́n sọ last year yẹn, the Speaker of the House of Assembly was there, the Deputy Speaker was there. It was a massive event that we all, because this is my first time having the privilege to meet you first time like this. I've only seen your videos, I monitor your activities on social media.
Even myself, first time.
And sometimes you just wonder, like, ibo ni ẹ kówó yìí sí tí ó wá fi rọrùn báyìí? Because the country is in a state where Nigerians are already, wọn ò wo àwọn olùdarí mọ́. They are looking at their religious leaders, àwọn tó ń fo oúnjẹ ẹ̀mí bọ́ wọn pé ṣé oúnjẹ ẹ̀mí nìkan la máa máa jẹ. Nígbà tí Jésù ń darí àwọn 5,000 tó dọ̀rọ̀ ebi, kò wàásù oúnjẹ ẹ̀mí fún wọn mẹ́yẹn. Ó tẹ pọ́s, ó mọ̀ pé ilé oúnjẹ ara ni,
Mm.
wọ́n gbọ́dọ̀ jẹun. Kò bá wọn sọ̀rọ̀ pé ó ní agbára láti jẹ́ kébi parẹ́ mọ́ wọn nínú gan, wọn kò ṣe. Ó nágbára yẹn, ó pe ilé tí wọ́n á jẹ gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara tí wọ́n á nìtẹ́ lọ́rùn. Wọ́n tún jẹ yó, wọ́n jẹ lájẹṣẹ́kù, wọ́n tún lọlé. Message lọ́lọ́run pass across fún wa bẹ́ẹ̀.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
So what that means is that ẹ̀yin Ọlọ́run ọba tó gbé. And another thing tẹ́ ní láti take note ni wípé ṣe ní gbogbo bí ọ̀rọ̀ yín bó ṣe ń jọ ọ̀rọ̀ ọmọ aráyé lójú pé báwo lẹni ṣe ń ṣe, báwo lẹni ṣe ń ṣe, báwo lẹni ṣe ń ṣe. Àwọn kan wà tó jẹ́ wípé nínú ìrìn àjò wọn, because according to Bible, said he created all things according to their times and seasons. Àwọn kan wà nínú àkọọ́lẹ̀ wọn tó jẹ́ pé ìrìn àjò wọn máa gbé wọn pàdé yín kan tó débi tán lọ.
Yes. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ó lè má jẹ́ pé torí títí yín gan-an lógun yẹn fi dìde, tó jẹ́ pé ẹni tó yẹ kó pàdé yín, tí ó yẹ pé àdúrà ẹ̀ ò jiná tó, àbí kò tiẹ̀ gbàdúrà rárá, àbí ọ̀tá ò jáwọ́ lọ́rọ̀ ẹ̀, nítorí kó má bàdé ẹ̀ pàdé yín, ó ń try láti create scenario so that àtẹ̀yìn àtẹ̀yìn tó yẹ kó pàdé yín kí ìrìn àjò ẹ lè yá kò ní ṣeé ṣe.
Yes, sir. Yeah. Yes, sir. Yes, sir.
Ọlọ́run ní jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó dé bá yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín, sir.
Gbogbo ibi tí ìrẹ̀wẹ̀sì bá dẹ̀ ti máa gbéra, Ọlọ́run á paná ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù. Amen.
Amen. We really thank you for what you are doing, and just like you have rightly said, please continue Because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì ni wípé ọ̀rọ̀ inú Bíbélì kì í ṣe nǹkan tí a lè fi carnal mind understand.
Thank you, sir. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run rán yín. And humanity, they say, is the first religion.
Yes, sir. That's it.
Humanity knows no religion. Kò sí nǹkan tó kan humanity pẹ̀lú pé ọmọ ẹ̀ ó ní ìdìrànlọ́wọ́, ìyá ẹ̀ ó ní ìdìrànlọ́wọ́. Kò sí nǹkan tó kan humanity. Ẹ rí ẹni nígbà tí Bíbélì máa ní pé fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ̀, kò sọ pé fẹ́ràn Christian, kò sọ pé fẹ́ràn ọmọ inú ilé bàbá ẹ̀, kò sọ pé fẹ́ràn ọmọ agboolé yín. Ẹnikẹ́ni tó bá ti wà ní ẹ̀gbẹ́ ẹ̀ tó nílò ìrànlọ́wọ́, ràn lọ́wọ́, kò bá jọmọ babaláwo, kò bá jọmọ àfà, kò bá jọ anybody kí tó bá ti wá.
Fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ọmọlàkejì.
So we are all one.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Yes, sir. So Ọlọ́run máa ràn
Amen, sir. Amen, sir. Thank you, sir. Amen, sir. Amen.
Ọkùnrin kan yẹn kò lè ní lẹ́yìn.
Amen. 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 So once again, ẹ bá gbébi tí wọ́n ti fún àbàgán láwọ̀d. Gbébi tí fún àbàgán láwọ̀d. Gbébi tí fún àbàgán láwọ̀d. So once again, once again, once again, thank you, His Excellency, Engineer Oluwaseyi Ọmọ Makinde. Thank you, sir, once again. Thank you for this. Lẹ́ẹ̀kejì, thank you, sir. Thank you for this. Nígbà kẹta, ẹ ṣé o. We want to appreciate you. So thank you, our father, Reverend Fẹ́mi Ìbíkúnlé. Ẹ ṣé o, sọ mí ìmọ̀rúkọ daddy tí wọ́n.
Mr. Henry.
Ah, Mr. Henry. Yes, ẹ ṣé, sir. So we love you. Ọ̀yọ́ State máa tẹ̀síwájú ní o. Ọ̀yọ́ State máa tẹ̀síwájú. Ah, PA.
Amen.
Dáfídì ni.
Àwọn náà wọ́n mú wọn sálẹ̀. So Ọ̀yọ́ State gba ìtẹ̀síwájú.
Amen.
Nígbà tí gómìnà wa yìí, ìtẹ̀síwájú ńlá kò bá ọ lójijì.
Amen.
Ọ̀yọ́ State máa sáré, máa fò.
Amen. Amen.
Bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí. Àlàáfíà àti àánú Ọlọ́run kó máa bá wa gbé.
Amen.
Kárí àdúgbà.
Amen.
A ò ní wára wa tì. A ó tún fi ẹ̀rín pàdé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù lọ wa. Lọ́gbẹ̀ẹ́ ká máa lọ. Thank you, sir.
You're welcome.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé, sir.
So this is actually going to be a news. And when I am done with this, I will send a copy of the story to Agidigbo. They will also read it on their news bulletin. And it will also be circulated on a number of online news platforms.
Thank you, sir. Thank you, sir. Mo dúpẹ́, sir. Thank you, sir. Ah, take it for granted o. Ẹ ṣé, sir. Ẹ ṣé, ẹ ṣé, Reverend.
Ẹ káàbọ̀. Mo appreciate.
Ẹ ṣé, sir. Ẹ ṣé ẹkú lẹ́yìn rí. Thank you, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Yes, sir. Ẹ ra, sir. Thank you, sir. Thank you, sir. Ẹ ra, sir. Yes, sir.
Ṣé mi ò àfẹ́?
Ah, rárá, ẹ àfẹ́tì ẹ̀ eléyìí ní fi ẹni tó ṣe. Ṣé kìí ṣe network?
Yes.
Àpótí.
Ó tó bẹ́ẹ̀.